Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Mi ò fìgbà kan gbèrò láti lo sáà kan sí i lórí ipò, Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti tẹpẹlẹ mọ́ ìfarajìn rẹ̀ láti gbé ìjọba kalẹ̀ ní kété tí sáà bá ti parí ní ọdún tó ń bọ̀. Buhari ní òun ní ọ̀wọ̀ tó ga jù fún ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó là kalẹ̀ wípé sáà méjì ni ààrẹ tàbí ẹnikẹ́ni tí wọ́n bá dìbò yàn ní Nàìjíríà lè lò. Bákan náà ló ní àwọn tó gbèrò láti yí òfin padà ní ọjọ́ kìíní àná tí wọ́n gbèrò láti lo sáà mẹ́ta nípò, àbùkù ni wọ́n bá bọ̀ níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Muhammadu Buhari kò dárúkọ kan ní pàtó, ìgbàgbọ́ wà pé ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe ìjọba láàrin ọdún 1999 sí 2007 tó tún gbèrò láti lo sáà kan sí ni Ààrẹ Muhammadu ń bá wí. Èyí ni èsì Ààrẹ Muhammadu Buhari lórí ìbéèrè wípé ṣé ni yóò tún díje ní ẹ̀ẹ̀kan sí tí ààyè bá gbà á láti tún tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé tí Ààrẹ Muhammadu Buhari ṣe pẹ̀lú alákòóso orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Boris Johnson níbi ìpàdé àwọn olórí orílẹ̀-èdè àjọ Commonwealth tó wáyé ní Kigali, orílẹ̀-èdè Rwanda. Àtẹ̀jáde látọwọ́ agbẹnusọ Ààrẹ Buhari Fẹ́mi Adéṣínà ní ààrẹ àti Johnson tún jíròrò lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra tó wà ní àhámọ́. Ààrẹ ní àwọn kò dènà agbẹjọ́rò Kanu láti má yọjú nítorí gbogbo àǹfààní ni àwọn fún un láti wí tẹnu rẹ̀ lórí gbogbo ẹ̀sùn tó fi kan ìjọba Nàìjíríà nígbà tó wà ní ilẹ̀ òkèèrè. Ó fi kún un wípé àwọn kan ṣetán láti gba ìdáǹdè rẹ̀ nítorí nígbà tí wọ́n fún un ní ìdáǹdè lákòókò, níṣẹ́ ló na pápá bora. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ Johnson lórí ìpinnu ilẹ̀ Gẹ̀ẹ́sì láti ran Nàìjíríà lọ́wọ́ lẹ́ka ètò ààbò, Buhari ní gbogbo ipá ni àwọn ti sà láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ènìyàn wípé ọ̀dájú ènìyàn ni yóò kàn máa pa ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ó ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ náà ti so èso rere àti pé àwọn ènìyàn ti mọ̀ pé àwọn tó wà nídìí Boko Haram kò jà fún ẹ̀sìn kankan bí kò ṣe wípé ẹni ibi pọ́nńbélé ni wọ́n. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Boris Johnson ní inú òun dùn sí gbogbo okòòwò tó ń wáyé láàrin orílẹ̀-èdè méjèèjì àti wípé àwọn tún ti ṣetán láti mú àdínkù bá owó orí àwọn ọjà kan tó wá sí Nàìjíríà láti ọ̀hún. Johnson ní òun fẹ́ mọ̀ bóyá gbogbo ohun tí àwọn ń ṣe dára tó àti láti wá ọ̀nà tí yóò tún fi dára sí i. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ.
Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.